Mo kí bàbá kábíyèsí.
Máa wò lẹ́yìn rẹ bí omi.
Mo kí bàbá kábíyèsí ọba Ọdẹ́sàn. Bàbá, ẹ káàbọ̀ sínú gbà. Ẹ já sọ pé kábíyèsí o.
Kábíyèsí o.
Mo kí mo kí bàbá.
Kábíyèsí ọlọ́dẹ́sán lójú ọba ni. Ó kí baálé àwọn baálẹ̀ alága. Ọmọ ẹlẹ́yìn òbí àmẹ́lẹ́ ọmọ akínyẹmí akírílẹ̀ akílójú ogun. Máa ń gbádùn ní kí ẹ. Ọmọ balógun kò ní fọwọ́.
Bàbá rẹ̀ ń wò yẹn Ìgbòho Òòṣà.
Èèyàn tó bá yọ tí ò bá
Ọkùnrin owó bàbá dání.
Ìmọ́lẹ̀ mi.
Ọmọ akínyẹmí
Àlùkà. Bàbá àgbàlagbà.
Yes, sir.
Báwo lẹ fi tì?
Yes, sir.
Ìgbòho Òòṣà lẹ́ ń wò lọ́kàn yẹn.
Ọkùnrin lóye bí ọ̀gá máa ń gbádùn ní kí ẹ.
Yes, sir.
Yeah.
Iná ìjọ máa gbádùn ní kí ẹ iná ìjọ jẹ́. Ẹ̀gbọ́n mi pàtàkì. Ọmọ ẹlẹ́mẹ́jẹ mi lójú jẹ. Ọmọ ajínigbé fún àkọ́kọ́. Àwọn
Lẹ́kọ̀ọ́ kámẹ́rà.
Wà ní ilé wa.
Ẹ jọ̀ọ́.
Ní
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí gbogbo wa. Àpẹẹrẹ tí ń sọ wá pé bàbá wa kábíyèsí ọ̀rọ̀ lè ṣàwọn ẹgbẹ́ nínú gbàgede yìí.
Sunday Igboho.
Àkí bàbá wa kábíyèsí sàlùtì ẹgbẹ́ àbọ̀. Òkí àgbà lórí ìbà.
Bàbá wo ló ń bọ̀ yìí?
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ jẹ́ kí gbogbo wa sọ pé kábíyèsí o. Bàbá wa, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa jókòó. Ẹ jẹ́ ká jókòó. Ẹ jọ̀ọ́, àwa yòókù yẹn já kó wájú ẹ fi. Ẹ jọ̀ọ́, gbà tí wọ́n ti ṣe yẹn tán, ó yẹ àwa kámẹ́rámẹ́n yẹn já kó wájú báyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká lọ jókòó.
Ẹ jọ̀ọ́, abẹ̀ wá, ẹ jẹ́ ká lọ jókòó.
Dáadáa wà nù ní.
Ẹ jẹ́ á lọ jókòó. Ẹ jẹ́ kí gbogbo wa lọ jókòó.
Má bàjá agbára wọn ò ká.
Ẹ jọ̀ọ́, wálé àfàrò. Ẹ jọ̀ọ́, ibi tá a dé yìí, ibi tá a dé yìí, a ṣe bí wọ́n ṣe ṣe lótùfẹ̀. Ẹ jọ̀ọ́, jẹ́ kí gbogbo wa dákẹ́ báyìí. Bàbá wa Ọ̀ráfẹ̀.
Bàbá wa Ọọ̀ni Ifẹ̀ ti Ilé Ifẹ̀, àwọn rèé. Ààrẹ wa Olóyè Sunday Igboho Májàsọ́lá, òun ni ẹ̀ ń wò tó jókòó lọ́ọ̀kan wa yìí.
Òṣogbo.
A wà ní Ilé Ifẹ̀ tí Ilé Ifẹ̀ tí Ilé Ifẹ̀ pẹ̀lú aláyé wa Sunday Májàsọ́lá Ìgbòho Òòṣà Ẹkùn owó baba Dami, òun náà ni àwọn wò pẹ̀lú bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ilé Ifẹ̀, àwọn ní. Ní bàbá aláyé Olóyè Sunday Májàsọ́lá Ìgbòho Òòṣà Ẹkùn owó baba Dami, àwọn rèé. Àwọn ní. Bàbá wa Ọọ̀ni Ifẹ̀ lẹ́ ń wò lọ́ọ̀kan tí Ilé Ifẹ̀, àwọn rèé. Bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà Ẹkùn bàbá owó baba Dami, àwọn náà rèé tí a wá fún àkórí ilẹ̀ Yorùbá.
Àṣẹ. Ẹ ṣé.
Sọ pé kábíyèsí o. Ẹjọ́, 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 àti madam àti wálé ẹ̀dá kan náà, ẹjọ́, ẹjọ́. Kábíyèsí, àkìyí àwọn aláṣepọ̀ wọn ní fi í sílẹ̀. Bàbá, lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ̀mí yín á kò fún wa o. Àwọn àgbàlagbà wọn ní asáré títí àbójọ́ àbòrìnrìn àbóṣù pọ̀nrọ́kọ̀rọ̀ báyìí ní fànà lẹ́mu ikú tó lọ́wọ́ pa ilé kò ní rí yín bá. Àṣàlù lọ́mọ kékeré ṣa òkúta, àrùn tó lọ́wọ́ ṣe yín lẹ́mìí kò ní rí yín bàbá. Àṣàlù lọ́mọ kékeré ṣa òkúta. Ṣẹ́gẹ̀ ni òmẹ́ni ọba, òjò wọn mẹ́ni ọwọ́. Ọ̀pọ̀ èèyàn tó jọba ṣe lọ́wọ́ lọ́pọ̀ gbà, gbogbo wọn lè jí ń dálé lórí. Òjò ìbá tí mẹ́ni ọ̀wọ̀ ìbá tí poníṣàngó tàbí kó pọ̀ lọ́ọ̀yà. Àwọn ni wọ́n dífá fún ibi yẹ ọmọ àjà níwà ǹjẹ́ ọ̀kọ̀rọ̀ yẹyẹ ibi á máa yẹ lórí ní bàbá. Ibi tá a dé lẹ́nìí, àkí bàbá wa aráyé ti Èkìtì, ẹ káàbọ̀. Àbí ẹjẹ́ sọ pé kábíyèsí o. Àkí bàbá wa Sàlù ti ẹgbẹ́ ẹjẹ́ sọ pé kábíyèsí o. Àkí bàbá wa Ọdẹ́sàn, ẹjẹ́ sọ pé kábíyèsí o. Àkí bàbá wa Aláṣípa, ẹjẹ́ sọ pé kábíyèsí o. Àkí bàbá wa Kúnlé Olókun Dúdú, àkí Àjẹnàkú Akéwì, bẹ́ẹ̀ lákí bàbá wa Ọ̀rànfẹ̀ onílé náà kọ̀rọ̀ jìgbò ẹ̀bọ̀rọ̀ àti ìjọba ẹgbẹ́gbẹ́. Àkí bàbá wa Oṣògùn Ẹ̀rù, bàbá ẹ káàbọ̀ síbí. Àwa kí bàbá wa Ọ̀túnba Ayọ̀ Olúmọkò mọ̀kò a máa lápẹ̀rẹ̀, ẹ káàbọ̀ sí àárín wa. Níbi tá a dé yìí, ọmọ bàbá wà nù gbàgede yìí láti wá kí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, olórí aládé gbogbo. Kó tó di pé bàbá wa dé orí àpèrè Ọ̀ọ̀ni, ntọ́ wà lọ́kàn wọn ní àlàáfíà. Ntọ́ wà lọ́kàn bàbá Ọ̀ọ̀ni àlàáfíà. Lẹ́yìn ìgbà tó ń sì lórí àpèrè tó di pé ọdún 10, àlàáfíà ni gbogbo ọ̀rọ̀ ẹnu bàbá, àlàáfíà náà fi máa ń sọ pé ó ti ṣe é ṣe, á ṣe é ṣe fẹ́mi o. Kó tó di pé bàbá lórí àpèrè, pẹ̀lú àṣẹ ọ̀gá mi, bàbá wa jẹ́ oníṣòwò pàtàkì. Gbogbo nǹkan tó fi ń ṣe òwò ní tọmọlúwàbí òun bàbá ṣe. Wọ́n wà nù nǹkan tí wọ́n pè ní real estate náà tó bá ní kọ́lé, bá ní ìdálẹ̀, bá ní kọ́lé. Bàbá tó wà nínú àwọn tó ń ṣe ibi ìgbafẹ́ tá a mọ̀ sí hospitality. Hospitality yìí, lára àwọn ibi tó ń jẹ́ ibi ìgbafẹ́ tó tóbi jù lẹ́kọ̀ọ́, Ìnàgbé Resort, bàbá wa Ọ̀ọ̀ni lónìí. Ibi tó tún jẹ́ ibi ìgbafẹ́ tó fẹ́ tóbi jù náà nípínlẹ̀ Ọ̀ṣun, Ife Ground Resort, bàbá Ọ̀ọ̀ni lónìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ìgbafẹ́ tó tóbi jù nílùú Àkúrẹ́, Ọ̀jájá Park, bàbá Ọ̀ọ̀ni lónìí. Ẹ̀ka sọ pé kábíyèsí o. Láìpẹ́ láì jìnnà, ilé ìgbafẹ́ tó tún máa wà ní àwọn ilé ìgbafẹ́ tó máa tóbi jù nípínlẹ̀ Èkó, bàbá Ọ̀ọ̀ni náà ló ní Ọ̀jájá Park. Ẹ̀ka sọ pé kábíyèsí o. Lẹ́nu lọ́lọ́ yìí, bàbá tún ti tawé tagbò nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Láìpẹ́ láì jìnnà, Ọ̀jájá Park náà tún ti làwọn. Ẹ̀ka sọ pé kábíyèsí. Nílùú Òṣogbo, Ọ̀jájá mọ́ wà ńbẹ̀. Ní Ẹdẹ, Ọ̀jájá mọ́ wà ńbẹ̀. Nílé Ifẹ̀, Ọ̀jájá mọ́ wà ńbẹ̀. Lẹ́kìtì, Ọ̀jájá mọ́ wà ńbẹ̀. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ rí, bàbá fi ń pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ ni. Ó kéré tán, ọ̀dọ́ tí ò ní iye ni bàbá ti wá iṣẹ́ fún. Lára àwọn náà lẹ́nu tó ń sọ̀rọ̀ yìí náà wá tẹnu bá jẹ ẹnu gbọ́dọ̀ lọ. Bàbá ò nílò láti mọ ẹni tó bí ẹ kan tó ṣèrànwọ́ fún ẹ. Gbogbo wa pátápátá, ẹ tó bá mọ̀ pé òun jèrè ọ, ẹ dìde kẹsì á sọ pé kábíyèsí lẹ́ẹ̀mẹ́ta. Kábíyèsí. Ẹgbẹ́ àjọkòó. Ká má bàa wọ́n lọ. Fún àyè tẹ bá wá sínú ààfin fún ìgbà àkọ́kọ́, gbogbo àwọn tẹ rí tán jókòó lẹ́sẹ̀ bàbá yìí, àwọn alágbára ni wọ́n o. Wọn dàbí irú èmi tí mò ń jẹ fúfú o. Àwọn alágbára ni, àwọn ni wọ́n kọ́kọ́ máa ń rí Ọọ̀ni lójúmọ́ Àwọn ẹ̀dá máa ń rí òní tó bá tún dalẹ̀. Torí bẹ́ẹ̀, tán bá sọ pé kó o jókòó síbi kan gbọ́ ohun tán bá sọ, microphone lèmi mú dání o. Wọ́n bá ẹgbẹ́ sọ̀rọ̀ gbọ́ o. Microphone lèmi mú dání o. Wọ́n rí pé ibi tí mo dúró sí o, ó yàtọ̀ síbi tán wà o. Onípele ìpele ní o. Kìnní kan ló súnmọ́ náà rún o. Ọmọ bàbá tó wà nù gbàgede tó wá kí bàbá látàrí ipa tí bàbá kábíyèsí ń ṣe. Ọmọ ilé ni, ọmọ tí bàbá fẹ́ràn ni, olóyè Olúwa Sunday Adéyẹmí Adéyẹmọ Sunday Ìgbòho. Ẹni bá gbàtà fún ọmọ tó máa kí bàbá. Ẹ káàbọ̀. Bàbá wa olóyè Sunday Adéyẹmọ, inú ọ̀rọ̀ kan tẹ́ ẹ bá mi sọ, kábíyèsí bọ́lá ṣe máa ń tó ní àjèyàn rí o. Àjọ gbélé lóṣogbo, wọ́n wá sọ̀rọ̀ pé á kọ́lọ́ jẹ́ káwọn jẹ́ èèyàn náà ayé o. Àwọn kò ń gbò àwọn wá sí Ìbàdàn. Ìgbà táwọn ó dé Ìbàdàn, ọ̀dọ̀ àfáà kan làwọn wá kiri, àfáà Muyideen Bello. Ó yẹ kẹ́ máa rántí ẹ̀hún bọ̀dá ń gbọ̀ ẹ̀sùn sẹ́gbẹ̀ẹ́ kan lè máa rántí. Wọ́n wá ní àwọn láìka àwọn mùsùlùmí gan o, àfáà yẹn kì í bẹ̀rù, ó máa ń sòótọ́. Ẹ máa rántí Fẹ́mi àti Démọ́lá, gbogbo àjọ ń bíbọ̀ ni. Wọ́n wá ní àtọ́lọ́gbà lè ṣe é. Wọ́n wá ti wá sọ́dọ̀ wa náà, wọ́n tún wá lọ sọ́dọ̀ testing ground. Ìgbà yẹn owó bàbá àdáni yẹn kankan. Mo bá yín yọ̀, mo bá yín yọ̀ pé ẹ lè rí tàn rí pa o. Mo bá yín yọ̀ pé ẹ lè rí tàn rí pa. Orí olóhùn fẹ́ bọ́rùn dúró, ẹ kú oríire. Níbi tá a dé yìí, láì ní gbóná pẹ̀lú. Mo kí ọmọ bàbá tó náwó àbí Ọpẹ́yẹmí ọ̀gá lọ́pọ̀ wa. Ẹ máa pàtó fún ọmọ dáadáa. Ẹ máa pàtó fún ọmọ. Ibi tá a dé, à á lọ sọ́dọ̀ Mọ́jàsọ́lá. Kó sóde pé a sì débẹ̀ àwọn nǹkan kan. Ok, ọ̀gá mi nìyẹn tó bá ní ṣe ni o. Máa pe alàgbà Ṣínà Akínpẹ̀lú kọ́ máa bọ̀ mí tí microphone wáyé. Níbo ni Ṣínà Akínpẹ̀lú wà? Mo kí, ok, ẹ sì fi là o. Mo kí ọ̀gá àwọn onímọ́tò tó wà níbí, ẹ̀hún Akeem Oworo, àwọn dà, ẹ bá pàtàkì fún àwọn náà. Mo dẹ̀ tún ti rí ọ̀gá náà, ẹ máa bẹ̀ wá kí bàbá Aládé ẹ̀. Kí ló dé táyì mọ́tò, kí ló dé tẹ máa ń darí náà?
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ jẹ́ kí gbogbo wa sọ pé kábíyèsí o.
Kábíyèsí o.
Lẹ́bi nìkan. Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Bàbá wa kábíyèsí. Arábìjì tilẹ̀ Rábìjì. Bàbá wa kábíyèsí. Alága tí a gba. Bàbá wa kábíyèsí ààrẹ tìlú Ìwé. Bàbá wa ọlọ́rọ̀ òwúrọ̀ ẹ káàbọ̀ sí. Bàbá wa Olúlàdókò tí Ìyàgbọ́ owó ẹ káàbọ̀ sínú gbàgede. Ẹ jẹ́ ká bàbá bàbá wa jókòó wí. Ẹ jẹ́ ká máa bí. Bàbá wọn sọ pé bàbá wa kábíyèsí àfààní ẹkú ìjọba. Bàbá wọn ti sọ pé ẹ jọ ẹ̀yọ́ nínú. Ok, bàbá wa òyìnbó.
Bàbá wa ẹ̀dẹ̀mú sí tí ó dúpẹ́ káàbọ̀. Ẹ jẹ́ kí bàbá wa kábíyèsí àtà àti ayédè ó ti ní gbogbo ẹ̀ ti wọnú ara dáadáa báyìí. Ẹ ṣé o, ẹ ṣé. Ẹ a fẹ́ kí olóyè Sunday Igboho jókòó padà bí o. Mo sọ kankan. Tọ́ba ní Adéyẹrí, gbogbo àwọn ọ̀pá iná ń bá wí o. Ó yá, bọ̀dá ṣìnà, ẹ jẹ́ kí wọ́n jókòó. Cameraman Koiki, sorry, wọ́n ti ẹ má wọlé, ẹ má stress ara yín. Ẹ má stress ara. Bàbá wa bá yẹlé, gbogbo ẹ tó wà ní gbàgede ní bàbá òní rí. Ọlọ́run gbọ́. Mo ti ẹ jẹ́ kí olóyè Sunday Igboho lọ jókòó náà tó bá ti kí àwọn bàtọ ó yà bọ̀dọ̀ sí.
Kábíyèsí lẹ́ẹ̀kan sí, ẹ bá mi gbogbo wa dáwà ń bí, ẹ jẹ́ àjọ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Bàbá wa, ẹ pẹ́ fún wa o. Nítorí mú inú mi dùn láti sọ̀rọ̀ eléyìí nígbà tí ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì ò sí nítòsí, àwọn ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀, mo wá bá bàbá láàfin níjọ́ náà, èmi àti bàbá Akíntóyè ìlàjọ wà lọ́dọ̀ wọn. Gbogbo wa fọkàn sí pé bàbá ó lè wá jáde ni. Bàbá wa sọ fún wa níjọ́ náà pé Adésínà, tí wo mọ̀ wípé ọmọ Ifẹ̀ ní Sunday ni, níbo ni màá lè sí? Ojú bàbá Akíntóyè dẹ̀ yí padà. Kábíyèsí o. Ọ̀sẹ̀mí àti bàbá tí ń rò pé sí bàbá ò ní lé wa jáde. Bàbá wa sọ fún wa níjọ́ náà, ó ní àlè lé ọmọ burúkú fẹ́ kó pàjẹ́ pé àtiwọ́ àti Sunday kí ló yàtọ̀ ọ̀nà yín, ebi mo gbọ́dọ̀ àti ẹ̀ náà. Ẹ̀rù bá ń bà mí. Mo wá dúpẹ́ lẹ́yìn pé mo wà ń bí lẹ́yìn, ọmọ aládùúgbò ń bẹ ń bí lẹ́yìn, bàbá wa náà ń bẹ lórí ìkàlẹ̀ lẹ́yìn. Bàbá, ẹ pẹ́ fún wa o, ẹ pẹ́ fún wa o. Gbogbo bẹ́ẹ̀ lè ṣe fún wa Kòtónú, mo sọ fún un. Gbogbo àwọn ẹ̀mísì jẹ́ sẹ́ẹ̀dì lọ sí Kòtónú lọ́dọ̀ àwọn ọba, mo sọ fún un. Ìgbésẹ̀ táwọn olórí àná tó jẹ́ ààrẹ wa tó gbé àti bàbá Ayọ̀ Adébánjọ, mo sọ fún un. Meanwhile, ó jẹ́ èèyàn ńlá kan tó mọ̀ wípé ẹ̀ ń bẹ lórí ìtẹ́. Mi ò mọ̀ pé wọ́n ń bọ̀ lẹ́yìn. A kàn sọ̀rọ̀ láyé àná ni. Ó ní mo ní kankan tó fẹ́ ṣe lẹ́yìn. Ó ní wọn ò bí ẹ dáa kó gbọdọ̀ má dé fẹ́ lẹ́yìn. Àṣẹ ló pa mo fi débi. Kábíyèsí lẹ́ẹ̀kan sí o. Àdúgbò o, ọmọ yìí ti dé o, àti gbọ́mọ ọbẹ̀ wálé o. Ó ní o, olórí ọmọ ni, olú ọmọ ni. Bàbá, gbogbo tá a bá ti ṣe lánàá, ẹ bá wa jẹ́ kó bá nà lọ, ẹ mú wa bẹ́ẹ̀ ṣe mú wa mọ́ra. Òdò àgbẹ̀yìn o.
Ẹ̀jẹ̀ sọ pé kábíyèsí o. Sínú àkí pẹ̀lú àbíkí orúkọ yín, babaláwo ní yín. Ibi tá à ń lọ báyìí, ọmọ bàbá, ẹ máa bọ̀ ń gbàgede, ẹ máa bọ̀ ní àkòdì ẹ̀dùn báyìí.
Sunday Igboho òòṣà.
Mo kí Ọlọ́run ọba tí ó láyé tó ní ọ̀run. Mo kí Ọlọ́run tó ní ẹ̀mí mi lọ́dọ̀. Torí pé Ọlọ́run ọba òun lọ́ba tó ní ayé tó lọ́run, òun ló ní wá. Ohun tó jọ mí lójú jù ń bí lè ní pé mi ò sínú ẹni tí bàbá mi Ọ̀ọ̀nìrìṣà olórí aládé gbogbo. Ẹ mọ̀ pé bàbá mi lè celebrate mi tó báyìí. Ó jẹ́ nǹkan tó mọ́kàn pé kí n dọ́rọ̀ bàbá mi, kí mi àti bàbá ó ríra, Ní bàbá nìkan ká sọ̀rọ̀ kí n gbé bàbá mi ẹnu tí gbé fi bóòsà àmọ́ fi gbolẹ̀ wájú òòsà. Ìyá máa bú ọba lẹ́yìn àwọn bàbá náà jókòó yìí. Àwọn bàbá mi pọ̀ bí tí a ti wà tipẹ́, tá a ti wà tipẹ́ gan, tí wọ́n wà tí wọ́n rọ̀gbà yí bàbá mi ká. Èyí á mọ́ bọ́ba lẹ́yìn, ṣùgbọ́n wọn ò tí ì dípọ̀ ní baba ńlá bàbá ẹ̀dá kó déwájú ọba kó bọ́ba wọn bí ẹ̀rí. Téèyàn bá dẹ́wẹ́ òkè ló gbé kí n tó máa sọ̀rọ̀ lọ. Ìgbé mi lè ó ti fẹnu bóòsà tí mo rẹ̀ ti bẹ́ òòsà lẹ́yìn, torí bẹ́yìn náà ni mo ti bú òòsà. Ẹ̀gbọ́n mi ológun dúdú ọba ń bẹ̀bẹ̀ léwájú lẹ́yìn òòsà ọbẹ̀ lẹ́yìn mi o. Mo wá wá síwájú òòsà lénìí fúnra ara mi, ẹnu mi wọ̀ níwájú. Mo wá fi ẹnu mi mo fi gbolẹ̀ níwájú òòsà. Tí ìbá ṣe pé bàbá mi fẹ́ràn mi, ó wá ní mo bọ̀ níbi àṣẹ òòsà, àṣẹ Oòduà. Irú mi ò sí ẹni tó yẹ kó súnmọ́ bẹ̀ yẹn, ó yẹ kí n jìnnà síbẹ̀, torí pé ọmọ aládìkún ni mí, ọmọ Oòduà òríjìnà ni mí. Èmi ní ìyá kan ń kì mí ní bí sìn orí mi ń wú, ó ní ládé ládé ládé. Bàbá ò lè yọ mí kúrò nínú Aláàfin, ò lè pìtàn ó ní tàwọn bàbá mi báwo ó sè wọ́. Èmi ni wọ́n máa ń kì ní ọmọ ládé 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 Aláàfin ọ̀ládé adé bàbá mi náà gbà tó gbé fáláàfin. Orí adé ọmọ ládé odi ọmọ ọ̀tọ̀ lọ́sẹ̀ mẹ́sìn àdínkù orí la fi ń pàkà ládìkún ọlé ẹni la fi ń mu tí eléko. Ọmọ aládìkún ni mí. Àwọn bàbá ìyá mi tún wá wà níbí. Àwọn bàbá ìyá mi ti wà ní Ilé Ifẹ̀ yìí tí lè sọ iye ọdún. Àbúrò ìyá mi lẹ́nu tó jókòó yìí. Ìgbà tí mo dé lu ní 1985, mo dé sí Ìrédùnmí, mo jẹ ẹgbẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn bọ́dà mi. Àwọn fámìlì ìyá mi ni wọ́n ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ fún Ọ̀ọ̀ni láti ọdún tó ti pẹ́ látàyè bàbá wa Adésọjí Adérẹ̀mí. Àwọn náà jókòó yìí. Bí mo sì rẹ́gbọ̀n, mo fẹ́ bú sẹ́kún. Ẹ̀gbọ́n nílé bàbá rẹ lọ́wọ́, mo ti ní ọwọ́ àti pẹ́ wá kí bàbá ẹ. Mo nígbà tí wọ́n wá wọ́ntẹ́ẹ̀dì mi, bàbá mi náà ní bá mi yanjú ẹ̀. Òun náà ló lé ẹni tí ó bá mú mi kó mú mi mọ́ Oòduà. Àwa ń ṣe ìjàngbara torí mo rí pé àwọn ẹ̀gbọ́n mi àtàwọn bàbá mi kan ń bínú, kì í dẹ̀ ṣe mi. Ṣé mo pẹ́ ní táàrí níjọ́ tí n bá sọ tẹnu mi, ẹ mọ̀ pé kì í ṣe mi. Ẹni tí bá ń bínú sí mi kó fi ọlá bàbá mi Oòduà kó dáríjì mí. Ọmọ ẹni ò ní, ọmọdé ò ní mórí jẹ. Ẹ̀yin bàbá wa ní yóò yí lọ́wọ́, kò sí bó ti fẹ́ ṣe é. Tọmọdé bá wà pé kú tó dájẹ tó pẹja tó mú nǹkan ẹ̀ jẹ, níjọba pààrọ̀ gidigba dandan ni kó gbé wá káwọn bàbá ẹ̀ mọ́lé. Mo ti pààrọ̀ gidigba, mo dẹ̀ gbọ́dọ̀ gbé lọ bá àwọn bàbá mi. Mo ti wá gbé lọ bá àwọn bàbá kéékèèké, mo wá padà gbé wá sọ́dọ̀ bàbá àgbà olórí oko pátápátá. Ìgbà tí mo kọ́kọ́ dé, mo lọ sí ọ̀dọ̀ bàbá Aláàfin, bí ó yà àti ẹ̀ jẹ́ pé a sọ̀rọ̀ púpọ̀. Mo wá lọ́dọ̀ bàbá mi Olúgbọ́n. Ó wá ní à bàbá Olúgbọ́n ní Sunday wọlé síbí náà tó ti dé ọ̀dọ̀ Ọ̀ọ̀ni olórí aládé gbogbo wọn. Mo sàpọ́mẹ̀tì Ọ̀túnba lọ́fẹ́ mú mi sẹ́, Ọ̀túnba dá Ọ̀túnba lọ́yẹ kí kábíyèsí bá ń bá wí. Ọ̀túnba ní kábíyèsí Ọ̀túnba ló kó bá mi, kábíyèsí ẹ̀ bá mi Ọ̀túnba náà. Mo sọ fún Ọ̀túnba pé ibi tí mo kọ́ gbọ́dọ̀ lọ, Ọ̀túnba wá ń sàpọ́mẹ̀tì ọ̀yẹ̀ àtúmọ̀jọ́ àtúnyẹ ẹ ó jọ lábẹ́ nígbà èyí tá a tó wá ṣe àṣẹṣe Wednesday. Ọlọ́run ló ní rí bàbá mi ní Ìjìrò. Bí mo ṣe méje o bá ẹsẹ̀ ẹsẹ̀ bàbá mo bá rí bàbá mi ní bàbá mò ń bọ̀ wọ́ ẹ̀ bá ní ah Wednesday wo? Mo ní àbọ̀mẹ́ wọ́n ní àti ṣẹ̀ṣẹ̀ tó ń yẹ pé kò ní jẹ́ Wednesday, àwọn fẹ́ travel, ṣùgbọ́n àwọn pè tẹ́tẹ́ ni mo gbọ́dọ̀ wá rí àwọn bàbá. Ẹ̀mí yóò gùn, ẹ pè fún wa. Àwọn kan lè mọ sọ pé bóyá ẹ wọ́n fi tọ́ dúdú sínú, wọ́n tọ́ funfun. Kì í sèmi, ọmọ Oòduà ni mí. Ibi ni mo ti build. Ìgbà tí mo kọ́ déwì, wọ́n pe bàbá mi ní bàbá Gbòho. Ìgbà tí mo wá wá bàbá mi wá, àwọn bọ̀dá gbà mí sọ́dọ̀ torí mo ṣe jẹ̀gbẹ́ ń Gbòho Náà ni mo sì wá bàbá mọ́sá kóńgó gbà mo bí eégún jà tí wọ́n ní mo wá tí bá ti wá sùn, mo ń lálàrí eégún ni. Tí bá dojú báyìí, eégún mò ń rí. Bàbá bàbá mi sì lọ lórí eléégún, òun ni kí wá eléégún. Má lọ bá bàbá. Bàbá sàǹsì, bàbá ní bí mo sọ fún ọ, kí ló ń bí eégún fa aláàlọ́dẹ gẹ́gẹ́ ní eégún lọ ọlọ́dà eégún sọ̀kadà, kí ló wá fẹ́ ṣe sí yòó ilé gbìjà rẹ̀? Tí n bá gbìjà rẹ̀, mo dalẹ̀ àwọn ọmọlẹ́mí nìyẹn. Ẹ bàbá mi tó bí mi ọ̀sà tó fẹ́ pọ̀ bí mi ọ̀sà gbìjà mi n bá dèrò ọ̀fẹ́. Bàbá mi sì máa ń sọ pé tí n bá ti dé fẹ̀, kí n sọ pé mo ń lọ lé bàbá Ìgbòho. Èdè fẹ̀ rí, n ò dé Ìbàdàn rí, èdè mi kankan rí lẹ́yìn Ìgbòho. Mo wá ní ₦20 lọ́wọ́. Wọ́n wá ní wọ́n wọkọ̀ Ìbàdàn ní ₦30. Mo bá dírẹ́fà sọ̀rọ̀ pé kó jẹ́ jókòó lórí ẹ́ńjìn. Ó ló wọn gba ₦10. Báyọ̀ kò burú, ó gbé mi dé Ìbàdàn. Nígbà mo dé Ìbàdàn, wọ́n sọ fún dírẹ́fà pé ibi tí wọ́n ti wọkọ̀ ọ̀fẹ́ mọ́ lọ́kùn dé Ìbàdàn rí. Ó ní à, ó ní yóò wọ́n já èrò tán. Ó gbé mi débi ọkọ̀ ọ̀fẹ́. Nígbà ó gbé mi débi ọkọ̀ ọ̀fẹ́, ọkọ̀ ọ̀fẹ́ ní ₦20, ₦10 lówó kù lápò. Mo bá bì òun náà ní sẹ́ mo lè jókòó lórí ẹ́ńjìn kí àbá ibẹ̀ náà mo bá dé bọ̀. Ẹni tó gbé mi láti bẹ̀ yẹn, aláàánú lòun. Ó fún mi ní tówẹ̀ tó fi kọ́rùn. Ó ní gbà tẹ́ǹjì yẹn tó mi ń dì, ó ní tẹ̀ síbẹ̀. Mo wá wọ ọ̀fẹ́ ní alẹ́, mo balẹ̀ sí. Mo wá ní ẹ̀sà ilé bàbá Ìgbòho ni mo ń lọ. Ó wá ní àwọn Ìgbòho kan gbé ní Ìrẹ́kùnmí, èmi ò sì dé fẹ́ rí. Ó mú mi lọ bá àwọn bọ̀dá bàbá wa àgbà ń bẹ láyé ńgbà yẹn, àwọn náà ń gbé ń bẹ yẹn. Bàbá mo bá lé, bàbá ni ah, ọmọ ládùúgbò, ọmọ ládùúgbò. Bàbá bẹ̀rẹ̀ sí kí mi, ọmọ ládé ládé ládé, aláàfin ọ̀ládé. Mo ní bàbá ẹ fi kíkì lẹ̀, kí ló dé? Mo ní bàbá mi mọ̀ wá, mo ti dáhùn. Kí ló ṣe? Mo ní mo fẹ́ gún jáde o, ẹ wàá rò ó sùn mọ́ àlákàlà ní eégún lé mi ní sáà. Bàbá ní òbúrú, kọ́kọ́ jẹun náà. Àwọn wọlé dé, wọ́n fún mi lóúnjẹ, mo jẹun, mo sùn. Bàbá mi dà? Wọ́n ní farabalẹ̀ ní sáà mo kàn àbí bàbá mi ti wá kú ni? Wọ́n ní sáà farabalẹ̀, kò kú, ó yẹ rí fúnra mi sẹ́ẹ̀. Ẹ mú mi lọ́dọ̀ ẹ̀ kí n ṣàlàyé ó ti ń ṣe mí. Ó sì bẹ̀rẹ̀ sí mi lórí kí n mọ padà lọ gbowó padà. So wọ́n á ní ìráyè ni bàbá mi ó ti kókò ń fẹ́, ó ti kó lọ ìráyè ọmọ bíi ti ń jẹ́ ìráyè. Nígbà àdìjọ́ kejì, bàbá mú mi lọ bẹ̀, mo rí bàbá mi sójú, mo rojọ́, bàbá, mo ti jà pẹ̀lú eégún, wọ́n ti ń fi eégún lé nká nǹkan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. Bàbá ní àti bọ́mọ ládùúgbò ni ọ́, ó sì pa àwọn bàbá rẹ pé bàbá mi ìwọ ló fẹ́ pọ̀n bí mi wọ́n jẹ́ kú ayé o. Bí mo ṣe dèrò òru yìí ni mo wá dèrè ìlú yìí, mo gbé títí tí mo fi dé èèyàn. Tí n bá déwájú Oòduà, tí n bá sẹnu wóróworó, èèyàn lè parẹ́ lójijì. Tí n bá robi sí bàbá mi tó jókòó yìí, kí n parẹ́ lójijì. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Kí n lè ro bàbá mi ni ọmọ lè ṣe bàbá ẹ̀, yóò bẹ bàbá ẹ̀ ni. Tí mi bá wá ṣe bàbá mi, ta ni mo fẹ́ ṣe? Ńgbà tẹ ní àwọn ọba kan ń bẹ tí wọ́n ń fi ẹnu kun Oòduà, àwa ń bínú, àrídà àti bínú. Bàbá wa gan ò lè bínú torí pé òun ló lórí. Tí wọn bá fi ẹnu kún kún fi pọ́pùlà, ṣé bàbá mi tí ọ̀dọ́ba tí ọ̀lókọ̀ kankan ni wọ́n fẹnu kún ni? Wọ́n fẹnu kún Ọọ̀ni, Ọọ̀ni òrìṣà. Ọlọ́run mọ́ ọmọ rẹ bàbá ilé wa kó wá túlẹ̀ Yorùbá sí kọ́ parí ìjà láàrin ọmọ Yorùbá ni. Nígbà tó di lálẹ́ àná, àwọn kan pè mí pé ẹ wọ́n ní mọ̀ wá fẹ́ wọ́n pa mí o. Wọ́n á pè Tọ́pẹ́, Tọ́pẹ́ ní ẹ̀ ń bọ̀ lé bàbá yín, wọ́n á pa yín. Bàbá lábẹ́ ọpẹ́, ọpẹ́ ní bàbá ló ní kẹ́ ẹ máa bọ̀. Aṣọ yín ò gbọ́dọ̀ ya àtàwọn tó bá tẹ̀lé yín. Ilé bàbá yín lẹ̀ ń bọ̀, ẹ mọ̀ pé ẹ dé mọ́ ọ̀túnba, ọ̀túnba ní kí n get out, kí n tètè ṣe mọ́tò. Bàbá ń dúró dè mí, bàbá torí tèmi, bàbá ṣe dé. Omi dẹ̀ ń bọ́ lójú mi. Pé sọ yẹ kó jẹ́ pé irú mi, irú ọkàn tèmi gan ni pé kí n kàn rí bàbá kó dẹ̀ kí n dẹ̀ máa lọ. Àṣé bàbá tó máa wá celebrate mi. Ah, kábíyèsí ẹ̀ ní parẹ́ láéláé. Gbogbo ń tẹ́ bá ṣe láyé ayé ò ní fi kún yín. Mistake tá a máa ń ṣe ni pé gbogbo fata ń dá àwọn ọmọ Yorùbá ọgbà tàṣà tá à ń ṣe, á fi ìfẹ́ kún. Tá a bá fi ìfẹ́ kún, àtúbẹ̀. Torí pé orírun wa ni. Orírun wa ni bọ̀ àìgbé nǹkan wa ga ni mo ń járáǹkì wa. Èmi ni mo bùlà yìí. Níbo wọn ṣé ní wàá sọ pé sìgá màrí ni mí ni àbí èbó àbí níbo mo fẹ́ lọ? Gbogbo ibi tí wọ́n lé mi sí, tí Fúlàní lé mi lọ, tí Buhari lé lọ, bí wọ́n bá tẹ̀lé eléyìí Yorùbá kò sí ní káàkiri. Ipò tí bàbá wa yìí wà, àwọn tí wọ́n súnmọ́ bàbá gan wọn ò lè mọ bàbá. Àwọn rò pé ẹni tí wọ́n bínú pé tẹ bá ṣẹ̀ ẹ́, òun mọ̀ pé dandan ni ká ṣẹ̀ wọn torí bàbá wa ni. Àwọn ọmọ rẹ̀ máa ṣẹ̀ á máa rí fín.
Ọba kan wá ń bẹ́ẹ̀ nìkan, òun fi bàbá popular, ẹ wá ń pariwo, ẹ filẹ̀ tí ọba dákọ̀ bàbá ta lọ́mọ. Tí bá parọ́ ohun tí mo fẹ́ sọ yìí, orí òun wa ni mo wà yìí, obìnrin ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Ìgbà tó jọba kò sẹ́ni tó. Ẹnikẹ́ sọ́kẹ́ tí a tara òun dìde, gbogbo nǹkan tí Ọlọ́run fún yẹn, ó ti mú nǹkan rẹ̀ wá látòde ọ̀run wálé ayé, ó mú wá, ó mú ìwà, ó mú gbogbo ẹ̀ wá, kò ní ìdí kankan lọ́dọ̀ ẹnì kankan máa ń ṣe kábíyèsí. Ó mú gbogbo ẹ̀ wá fúnra ẹ̀ tí kò ní ìdí kankan lọ́dọ̀ ẹnì kankan.
Okay, ẹ ti bẹ̀rẹ̀.
Bàbá wa pẹ́ dé.
Ó tún ṣe báyìí. Ẹ ti ṣe báyìí.
Ọba kan wá ń sọ pé wọ́n á gba máìkì mọ́ ní ìwọ ń sọ fún òòṣà ọ̀ọ́ni pọ́pẹ́ dé, ìwọ tó yẹ pé adé tó dé bí àkẹtẹ̀ yìí, irú ìwọ yìí ní ìlú Ìbàdàn baálẹ̀ lọ́jẹ̀ òòṣà wọlé ẹ̀dá pàtí dúró dé ní. Bàbá màmá rántí ọ̀rọ̀ ẹ̀, bàbá wa ń pè mí pé wọ́n dá bàbá mi ẹ̀rú tó wá pè mí pé irú mi bàbá àyàmíjà wọn ní bàbá ọmọ yìí lè mi èmi kẹ́rin kọ́kùnrin yóò ṣe dáadáa ni, torí pé bó ṣe ṣe yẹn ó lè ṣe é lẹ́yìn kọ̀sẹ̀ tí ó sọ̀rọ̀ bọ̀ lójú yín kí ẹ bá gbẹ fàmí gan, èmi lè gbà lójú tó lóhun tó dé yẹn àkẹ́tẹ̀ lójú wa bá mi fi lẹ̀. Bàbá mi máa rántí ní sáìdì àjà lọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, vice president bẹ́ẹ̀nbẹ́ẹ̀ lọ́jọ́ náà lọ́hùn, ẹbí yóò kú bàbá. Pẹ̀lú gbogbo báyìí ṣe wá sọ ọ̀rọ̀ mi fún yín lọ́tún lọ́sì náà, ẹ̀rẹ́ nìkan kan lóhùn. Mo tó wá há sẹ́wọ̀n lù bẹ̀nà. Bàbá tó wá ń gbà àwọn èèyàn dìde, wọ́n ní kí wọ́n wá àwọn ọba tí ó tọwọ́ bọ̀wé, àwọn ọba kan ò tọwọ́ bọ̀wé tí mo believe, tí mo belong sí gan ọ̀n sign. Bàbá sign.
Kábíyèsí o.
Olúgbọ́n sign. Orílẹ̀ kẹta ló bá mi gbé ìwé káàkiri, ń gbòó sì dé ọba bá mi nú ẹ̀wọ̀n. Ó ní ó lọ sí Nàìjíríà mọ́. Mo ní kí ló dé? Ó ní àwọn ọba ti sign, ṣùgbọ́n àwọn ọba tí ò sign, àwọn ọba tó ní lọ bá gangan tó ń jẹ́ tiẹ̀ wọn sign o. Ṣùgbọ́n bàbá dọ́dọ̀ bàbá òní, ó tiẹ̀ tó sign lọ, wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ kan, ò ní wálé, torí pé bàbá sọ pé tí wọ́n bá gbé ọ wálé wọ́n pa ọ́. Fún ìdí èyí, a gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ kan, ṣùgbọ́n wọ́n dárúkọ bàbá òní sẹ́nu ẹ̀fẹ́. Wọ́n wá gbé mi sí inú ẹ̀wọ̀n, wọn ò gbé mi wálé. Mo wá wà nínú ẹ̀wọ̀n Bẹ̀nẹ̀, torí pé bórí ṣe dá mi nìyẹn. Èmi mo bẹ lọ́hùn pé mo fẹ́ lórúkọ, mo sì fẹ́ lólọ́, mo sì fẹ́ jẹ́ èèyàn gẹ́gẹ́ bí bọ́dà mi ṣe sọ lẹ́ẹ̀kan. Àjọ wà lóṣogbo, àjọ wọn ń ta lídò ni. Mo wá ní kọ́lọ́hún tiẹ̀ dá mi lọ́lá kẹ̀kẹ́ kọ́ yàrá ojúlé méjì, kí n sì ní mọ́tò Corolla kan, ìwà nǹkan kan mọ́ àti mò ń ṣe mr mò ń sáwàdà ni. Gbàtọ́lọ̀ ń bẹ́ẹ̀ gbélé àwọn bàbá mi nínú ẹ̀, wọ́n mọ̀ pé wọ́n mọ̀ mí dáadáa, àwọn bàbá mi rè àjọ wà náà ni. So gbàtọ́lọ̀ ń bẹ́ẹ̀ gbélé, ohun tó bá tó wá ń ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, àfi kí n gbà mọ́ra. Orí tí Oòduà gbé wá ń tiẹ̀, ó gbé ọlá, ó gbé owó, gbé nǹkan rẹ̀ wá lóde ọ̀run ni. Ẹni tí ń bá ń wá ń bá forí gbárí, ohun rẹ̀ lé mọ́ ni. Èyí tó kúkú fi sọ pé bàbá mi, mo fẹ́ jẹ́nu ọlá rẹ̀ láti táàpù ń bẹ̀. So gbogbo ẹni tẹ́ bá rí pé ẹnìkan ọba kan àwọn ẹnìkan ń sọ̀rọ̀ bàbá wa, ẹ jẹ́ ká mójú kó ń bẹ̀. Tí wọn bá sọ̀rọ̀ bàbá yìí, kán káta ilẹ̀ sí lára ká bù. Ṣé bàbá mi ni? Ẹ mọ̀ bínú, àbí talafẹ́, ṣé bàbá mi fẹ́ bú tẹ́ẹ̀mí ló kọ? Àbí mọ̀ mi, bàbá wa president Bọ́lá Tinubu kọ́ ló jẹ́ mẹ́rin ogún. Ẹlòmíì ọlọ, ẹlòmíì sì wá ṣe ní gbọ̀n, bàbá ṣe ń jayé lọ. Ok, tẹ́ ẹ bá wá bú president, ṣé ìyá tèmi tí ò gómìnà tí ò kánsílọ̀ lẹ́ẹ̀ bá bú lẹ́ẹ̀ bí jẹ́ nǹkan? Gbogbo èèyàn náà máa fẹ́ wò pé ẹnìkan bú president. Eléyìí sọ pé ọba yẹn bú ọ ni, kí lorúkọ ọba yẹn náà? Bàbá yìí ó bú ọ ni, kí lorúkọ yẹn? Inú bàbá ò bàjẹ́ sí tọrọ pé ọba tó wá dé lọ́la àtọ́ni àyè ìwọ náà fẹ́ táàbù ní àwọn ọmọ mi ní Ọlọ́run jẹ́ mi kún bàbá ẹ̀ ní parẹ́ láéláé. Gbogbo tẹ bá ṣe láyé, ayé ò ní fi bí. Ẹ̀yin bàbá wa ní ọ̀sẹ̀ kan garin garin lórúkọ tí à ń pè ọjọ́ òkùnkùn pírímù pírímù lórúkọ tá à ń pè òru. Òun ló ti fẹ́ fún Ọ̀rúnmìlà gbà tí ń tìkọ̀lé ọ̀run pọ̀ sí kọ̀lé ayé. Ọ̀rúnmìlà ló jókòó yìí. Ọ̀rúnmìlà ní ilé ayé tí mò ń lọ yìí, ó ní màá ṣe gudugudu méje yaya mẹ́fà. Bọ́dà sí délé ayé, ọbọ̀bìnrin àjẹsùn. Gbogbo ayé bá pariwo á ní tàbí sọ lórí Ọ̀rúnmìlà, kí ló dé? Ara igbọ́, ara ìfaraya, wọ́n mẹ́jọ ní sọ̀gùn orógbó, ogun orógbó ọlọ́jọ́ ọlẹ́ tí Ọ̀rúnmìlà olódogójì ọjọ́ ẹ̀ mọ́ kó tiẹ̀ lọ, toró ń tó mú alátọ̀dé ọ̀run nìyẹn. Gbogbo ntẹ́ ẹ bá ṣe láyé, ayé ò ní fi bí láéláé. Àwọn ẹjọ́ Ọ̀rúnmìlà wọn fi sun ogún obìnrin ẹ ọlọ́jọ́ Ọ̀rúnmìlà ní olódogójì oṣù, ó nítorí pé orí tó mú.
wá látòdì ọ̀run ẹ̀yìn ọmọ ni eégún lóde yẹn. Gbogbo ntẹ́ bá ṣe láyé òun fi bí láéláé. Wọ́n mẹ́jọ sọ fún àtàrí ogun àtàwọn lẹ́yìn ẹ̀ fi ilẹ̀ ẹ̀ mọ́ ni. Ó ní gbogbo ntẹ́ bá wá yẹn, ó ló dogójì ọdún kóun tó ráyè tiẹ̀. Ó ń torí pé bàbá yín lọ́jẹ́. Gbogbo ntẹ́ bá ṣe ayé òun fi bí yín. Torí pé ẹ̀yin bàbá wa. Wọ́n mú ẹjọ́ sọ àparò àparò ní mo múra mo jẹ lòun àparò ké. Ó ní gbogbo ohun tí Ọ̀rúnmìlà bá ṣe tó bá tó pọ́n ní gbogbo àrà yóò tọ́ da. Ó ní torí pé bàbá yín ni. Ó ní yóò mọ̀ múra yóò mọ̀ mú jẹ. Kábíyèsí, gbogbo ohun tẹ́ ẹ bá ṣe láyé mọ̀ múra mọ̀ mú jẹ ni. Gbogbo ẹnikẹ́ni tí ì bá jẹ́ ọkùnrin ni, ọba ni, ìjòyè ni, ọmọdé ni, àgbà ni, tó bá lọ́kọ̀ náà tẹ́ gbé gbà èlé ọmọ gbọ́n mi lójijì. Ẹ mọ̀ ní ìkáàkiri ìtẹ́ níyẹn kò tí ì tó. Ẹ ti ní ìyẹn wá látòdì ọ̀run. Ẹ gbé ilẹ̀ ìyẹn, ẹ gbé lọ bí 150 years sínú ayé. Ẹ wá gbé ìyẹn torí pé àjàgbá yìí, bàbá wa ní àjàgbá yìí ní ti àrá. Bí àrá bá jà tó bá pa kúkú tó pa á ní olúkòso ìbà bàbá ìbà yín ló. Mo sì bá yín bàbá, mo sì bá, mo sì bá. Gbogbo tí n bá ṣe, ẹ forí jì mí, ẹ dáríjì mí, ẹ̀yin lẹ ní mí, ẹ níbi tí ẹ tì mí sí. Mo ti ẹ̀rí pé ẹ ti dáríjì mí. Ẹ bá àwọn bàbá mi ló jókòó wọ̀nyí, àwọn bàbá mi ló jókòó yìí torí tèmi. Ẹ pa àwọn onílù, ẹ pé gbogbo èèyàn kan wá pọ́n mi lé bàbá. Tí n bá tún wá sọ pé nǹkan kan mo fẹ́ parẹ́ nìyẹn, kọ́lọ́mọ jẹ́ parẹ́ wájú yín. Èmi nìkan kọ́ ni màá sọ̀rọ̀ ń bí, torí mo mú àwọn bàbá wa, bàbá àjọjẹ akọ́lá wà ń bí, ọmọ kábíyèsí ni wọ́n mọ bàbá mọ̀ dáadáa. Alájà pín ara láti London, àwọn náà láwọn fẹ́ sọ̀rọ̀ láti dúpẹ́ àwọn dúpẹ́ lọ́wọ́ bàbá, láti bá ń kí bàbá. Ohun tí mo bá wá, ẹ̀yin bàbá wa ní àìkí aláṣekù pé okú sẹ́. Bàbá mi mọ̀ pé wọ́n tẹ̀ẹ̀dì ní mí, ṣùgbọ́n ọlá pé ọmọ Oòduà ní mí, ọmọ Onírìṣà ní mí. Bàbá mi ní mo lọ lójú títì, ẹ̀wọ̀n tó bá mú mi ní pariwo pé Ọ̀ọ̀ni ló ní òun wá o. Ọmọ Yorùbá mo lè ti sọ gbogbo àtijọ́ tá mo ti ń gbé pé mo ń lọ ọ̀dọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, olórí aládé gbogbo. Bí nǹkan kan bá ṣe mí, bàbá mi ní kẹ́ ẹ lọ bá ń pé kọ́ yẹn ju ẹ̀, mo ti ń lọ báyìí. Mo wá débi láyọ̀, mo sì mọ̀ pé ń padà sílé láyọ̀ tí mímì ò ní mi. Bàbá, gbogbo ọjọ́ tẹ bá jáde láyé, tẹ ń jáde, tẹ ń lọ, tẹ ń bọ̀, ẹ nífẹsẹ̀ kọ́ láéláé. Ẹ mọ̀ ní ìní o. Wọ́n tẹ́ dì mí, ìyókù mi ẹ bá dé, ẹ bá yẹn ju ẹ. Bàbá mi Olúgbọ́n ní tí bá ti déwájú yín kí n kúnlẹ̀ kí n mọ sọ pé wọ́n tẹ́ dì mí, ẹ̀yẹn ju ẹ̀. Àkáǹtì mi ẹ̀ bá ń sí òòṣà tó lè sí rèé. Nígbà mo dọ́dọ̀ bàbá wọ lọ́wọ́, ó ní sọ ti rí Ọ̀ọ̀ni. Mo ní nbẹ̀ náà ní padà Ọ̀túnba lọ́fọ̀ọ́sẹ̀ yí mi, nbà ti báṣẹ́ débẹ̀ kí n tó dọ́dọ̀ yín. Ó ní lọ rí aláṣẹ ọ̀fàrọ̀ nìyẹn, òun ló lè pàṣẹ pé níbi tẹ́ ẹ bá dẹ́hùn ó tó gẹ́ tí mímì ọ̀gbọ́dọ̀ mi. Kábíyèsí ọ̀ṣáájú ọ̀ṣáájú. Ìkejì, mo rí pé ẹ ṣe summit kan, mo wà ní Germany, bàbá wa pọ́n mi lé, bàbá ní yẹn pé ọmọ mi fún mi. Nígbà tí mo pa kámẹ́rà tí n bá parọ́ kù mí ọkọ mo padà bú sẹ́kún. Bàbá alágbàlá wà lẹ́gbẹ̀ẹ́ onílé, mo ní bí bàbá yẹn ṣe pọ́n mi lé yẹn pọ̀. Bàbá ní gbogbo yẹn dìde pàtẹ́wọ́ fún Sunday Igboho. Ẹ̀rù bà mí pé ah, ṣé bàbá yìí yóò mọ̀ pé mo ti rí òun péré? Mo wá tún jókòó, mo ní Oòduà ní èmi àti màá dájọ́ jókòó yẹn. Mo ní Oòduà lọ́sẹ̀sẹ̀ dé yẹn. Ó ní kí ni mo rí? Mo lẹ́ni tá à ń da yẹ̀pẹ̀ sí lára, tá à ń dalẹ̀ sí, tó tún wá rẹ́rìn, tó tún sọ pé ọmọ mi ni wọ́n, nǹkan kan gbọ́dọ̀ sí wọn. Oòduà ló dé yẹn, torí òun ló bí wa, òun ló ní wa, ibẹ̀ láti wá. Bàbá mi, security yẹn bí tẹ́ ẹ bá dé ẹ̀yẹn jọ ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ní Katsina ti ń ṣẹlẹ̀ káàkiri, ó ti ń wọlé Yorùbá. Àwọn ọmọ yìí, ẹ kó wa sínú igbó akájọ ẹ̀. Bàbá kábíyèsí, wà láàyè ọlọ́mọ, mo fi orí àpèrè tẹ jókòó yẹn, bàbá wa lẹ jẹ́. Orí àpèrè tẹ jókòó tó jẹ́ ti bàbá yín, tí bàbá tẹ wá lọ, tẹ ti lọ, tẹ wá padà dé, ẹ dé torí tiwa yìí ni. Ọlá àbí tẹ jókòó yẹn dá ẹ̀mí mi sí ní 2021, kò jẹ́ ń kú. Ẹ̀mí gbàgbọ́ nù mi pé tí n bá dalẹ̀ tàbí tẹ bá rán mi sẹ́, tí n bá jẹ bẹ́ẹ̀ ṣe rán mi, kó dọ̀ béèrè lọ́wọ́ mi. Bàbá, ẹ mọ pàtì ibi tẹ ẹ bá dé yẹn, ẹ̀yìn ẹjọ́ ọ̀rọ̀ security yẹn, ẹ kó kọ́kọ́rọ́ ẹ̀ lé wa lọ́wọ́. Ẹ jẹ́ ká wo ara Fúlàní. Oòduà ìṣerú Fúlàní, Fúlàní lẹ́rú Oòduà. Táwọn kan bá tọ́ yí pé Fúlàní kan máa ní Ọọ̀ni ní olórí adé gbogbo Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, mistake ẹ̀ ń sì rè ni. Fúlàní Mali ni wọ́n ti wá.
Ẹrú Oòduà ni wọ́n tí ò ní tàbí ṣùgbọ́n kankan. Bàbá tí bá ń fi nǹkan mẹ́ẹ̀kún ó kù mí ọkọ̀ lọ́hùn. Ẹ̀yin ẹjọ́ ọ̀rọ̀ security yẹn mi tẹ́ ẹ bá dé, bàbá mi ń pàṣẹ, ẹ̀yin aláṣẹ, ẹ pàṣẹ, àṣẹ tí ń bẹ́lẹ̀ òní bàbá, ẹ bá wa pa á, ká dilẹ̀ Yorùbá mú, ká wọnú gbó, ká lé wọn jáde, kéèyàn gbéra láti kókó ọmọ bọ̀ lọ́dọ̀ ẹgbẹ́ ni mo fẹ́ dọ́dọ̀ bàbá mi olórí aládé gbogbo ń fẹ́, kẹ́nìkan kan mọ́ dá dúró, kẹ́nìkan kan mọ́ dáná mọ́ pẹ̀lẹ́nu, kó dé láyọ̀, kó padà lálàáfíà. Agbára yín ká kábíyèsí, ẹ sè yókù, ẹ gbé ọmọ yín làbújá, ẹ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ bàbá mi, ẹ sì ń dá lọ́wọ́, ẹ fọwọ́ wa gbẹ́ pé ọmọ mi làwọn Sunday wọn ó ṣe dáadáa. Ẹ mo tún padà síbẹ̀, ẹ bá ń yọ kọ́kọ́rọ́ wanted yẹn náà, ẹ mú àpò, ẹ yọ kọ́kọ́rọ́ àkáǹtì mi, ẹ mú àpò káábíyèsí.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Bàbá ní kí olóyè Sunday Igboho máa bọ̀. Bàbá máa gbogbo nǹkan máa ń dàbí àwàdà ní o. Òótọ́ ọ̀rọ̀ ni tí olóyè Sunday Igboho sọ. Èyí tó dóni ló ń pọ̀ lọ́la ẹni o. Ológun ẹrú kú, aṣọ tó ní kò jẹyọ kan lọ. Àfijù báńkà àfà. Níbi tí a dé yìí, kó tó di pé bàbá wa Ọ̀nẹ́rìṣà, bàbá ó sọ̀rọ̀ sí ntí olóyè Sunday Igboho sọ. Bàbá wa Àtá, àwọn ni wọ́n máa kẹjá sọ pé kábíyèsí o. Bàbá ẹ̀ jókòó, mo ti mú bọ̀.
Kábíyèsí o, bàbá wa Ọ̀nìrìṣà, ọ̀rọ̀ èmi àti Sunday Igboho ó jọra díẹ̀, torí pé èmi náà tí mo dúró síwájú yìí, ọmọ jagunjagun ni mí, mi ò sì ní ọ̀rọ̀ fún ọba kankan rí láyé. Ṣùgbọ́n bàbá òun fìfẹ́ fà mí mọ́ra, tó bá mi lẹ́nu pé àgùntàn ló lọkùnrin yìí o, Ọlọ́run ló ràn. Nígbà tá a dẹ̀ ti jọ ń ṣe pọ̀, mo jẹ àǹfààní wọn púpọ̀.
Wàhálà mi tí wà o.
Ó wá ro tẹ́lẹ̀ pé àṣẹ ìfàrà mi ni mò ń sọ dànù.
Pẹ̀lú láyé báyìí. Wàhálà.
Bàbá yìí ní àfaradà púpọ̀, torí pé wọ́n bá bí tèmi lẹ́kìtì, wọ́n fi gbogbo àlàáfíà náà, ṣùgbọ́n kò sí ẹ̀yà tá a lè ṣe sí i pé wọ́n gbà pé mo wà arrogant, mo ló gbéraga bọ̀, mi ò ló gbéraga. Iṣẹ́ tí bàbá bá mi lò ìwà mọ̀ pé mi ò ló gbéraga, ṣùgbọ́n mi ò ní forí balẹ̀ níbi tí ó ti fọ̀ mi. Mo dẹ̀ rí pé bàbá ilé yìí, despite the fact pé mo ti blood fúdù àwọn ènìyàn rẹ̀ tí wọ́n dẹ̀ ti wá sọ fún tó dé eléyìí ni mo sọ. Gómìnà Fáyẹmí wá tẹ̀lé pé ní òun rán mi wá sọ́dọ̀ bàbá. Èmi ti gbà pé ààfin ibi tí mo ń lọ yìí, bàbá jẹ́ kí n jíṣẹ́ Fáyẹmí, fine. Bàbá jẹ́ kí n jíṣẹ́ Fáyẹmí, bọ́ọ̀ yòókù ní kéèdì ọ̀ bọ̀ bọ̀. Ẹgbẹ́ tó bá fẹ́ ṣẹlẹ̀ lọ́wọ́ Fáyẹmí làwọn ará ilé mi ò tó lò mọ́tò ní mo ti sọ fún bọ́ọ̀ ló rán mi níṣẹ́. Ṣùgbọ́n nígbà tí mo débí, ọ̀rọ̀ tútù tí bàbá ẹ̀ bá mi sọ, mo ronú kù mí pé kì í ṣe bàbá yẹn lè ní. Àmọ́ tún wọ̀ wọ́n dáadáa, ó lọ náà má ta ẹni yìí o. Bàbá ọmọdé lẹ́bi tó yẹ ẹ fàgbà lọ. Àtọ́jẹ àtọ́wọ́tà ni bàbá bí gbogbo wa máa yájú sí, yóò fi ṣoṣù, yóò fi kọ́ra náà ni. Torí pé ẹnìkan lè dúró sílé ẹ̀kọ́ máa dé nípò òkè ìṣọ́gbó dúdú àìní náà ti lè rí irú ẹ̀rí. Kí o.